Tí ẹni tó bá wà níwájú Ọ̀sanyìn, tóun náà bá tẹ́tí sílẹ̀ dáadáa, tó létí, á máa gbọ́.
Tó bá jẹ́ ẹni tó létí.
Nǹkan tó ṣe ní kọ̀rọ̀, tó bá déwájú Ọ̀sanyìn, á sọ o. Á dẹ̀ lárúkọ mọ́ ẹ lórí pé nǹkan báyìí ni lágbájá ṣe ní àkókò báyìí báyìí níbi báyìí báyìí. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé, ìṣẹ̀dá ọmọ ẹ̀dá náà ni a ti mọ̀ pé àwọn Ọlọ́run ṣe àwọn, ó dá àwọn ẹ̀dá tó tún yàtọ̀ sí àwa èèyàn, tó jẹ́ bí ẹ̀mí àìrí, àwọn jínù, àwọn àlìjọ̀nú, Ọlọ́run dá wọn. So ara wọn náà ni Ọ̀sanyìn yẹn ló wà.
Ọ̀sanyìn jẹ́.
Béèyàn bá lo ìmọ̀ tó jẹ́ ìmọ̀ gidi, èèyàn lè máa sọ nǹkan tí ó wà nínú yàrá ẹni tí ó wà níwájú èèyàn láì bá a délé. Igi lógbòkìyàn ó wà nínú ẹ̀ tí wọ́n máa fi ń gbẹ́ ère Ọ̀sanyìn. Wọ́n ní tí lógbòǹkìyàn bá jáde, tìgbó-tijù ní í gbà. Bẹ́ẹ̀ ni.
Ṣé igi yìí máa ń
Tìgbó-tijù ní í mọ̀.
Ó máa ń rìn?
Bó ṣe wà yìí, tó bá ti tó bí aago 7 lálẹ́, ó máa ń jáde. Ó máa ń jáde sádùúgbò tẹ́ ẹ́ ti mọ̀ pé àǹjọ̀nú ẹ̀ ti jáde. Àwọn èlò yẹn pọ̀ tán mọ́ra wọn. A máa kó o jáde bí ọmọ tuntun. Bẹ́ẹ̀ ni.
Ẹ sì kó mọ fún un.
Wọ́n á kó o jáde bí ọmọ tuntun, wọ́n á sọ ọ́ lórúkọ.
Ó gbẹnu tán o.
Tán bá ti wá sọ ọ́ lórúkọ, orúkọ yẹn ni wọ́n máa wá pè é. So igi lógbòkìyàn ó wà nínú ẹ̀ tí wọ́n máa fi ń gbẹ́ ère Ọ̀sanyìn. Wọ́n ní tí lógbòǹkìyàn bá jáde, tìgbó-tijù ní í gbà. Bẹ́ẹ̀ ni.
Ṣé igi yìí máa ń
Tìgbó-tijù ní í mọ̀.
Ó máa ń rìn?
Bó ṣe wà yìí, tó bá ti tó bí aago 7 lálẹ́, ó máa ń jáde. Ó máa ń jáde sádùúgbò tẹ́ ẹ́ ti mọ̀ pé àǹjọ̀nú ẹ̀ ti jáde. Mo mọ̀ọ́mọ̀ fi í lẹ̀ ni kódà ewé ẹ̀ ni, ewé lógbòǹkìyàn ni.
Ewé lógbòǹkìyàn rèé.
Lógbòǹkìyàn ni, òun ni. Lógbòǹkìyàn. Lógbòǹkìyàn. So a máa ń fi gbẹ́ ère tí a máa fi ń ṣe Ọ̀sanyìn. So tá a bá pa àwọn èlò yẹn pọ̀ tán mọ́ra wọn, a máa kó o jáde bí ọmọ tuntun. Bẹ́ẹ̀ ni.
Ẹ sì kó mọ fún un.
Wọ́n á kó o jáde bí ọmọ tuntun, wọ́n á sọ ọ́ lórúkọ.
Ó gbẹnu tán o.
Tán bá ti wá sọ ọ́ lórúkọ, orúkọ yẹn ni wọ́n máa wá pè é. Sọ ọ́ lórúkọ, orúkọ yẹn ni wọ́n máa máa pè é. Ẹlòmíì máa ń kàn ń pè ní bàbá, wọ́n kàn máa ń pè ní bàbá, bàbá. Ẹlòmíì lè pe tiẹ̀ ní kọ̀ǹgọ̀. Ẹlòmíì lè oríṣiríṣi orúkọ ṣáá ni wọ́n mọ lènìyàn lè sọ.
Ẹ lè sọ.
Ìyálóde. So gbọ̀ngàn níyẹ̀ẹ́, òlé bàkúnúbà, wọ́nranwọ̀nran tí ń dádẹ́.
So orúkọ
So gbogbo irú àwọn orúkọ tí ẹ bá wò pé ó sweet fún yín láti sọ, ẹ sì kó ọmọ rẹ̀ jáde, wọ́n á kó jáde. Ó ní àwọn nǹkan tẹ́ ẹ máa lò gẹ́gẹ́ bí nǹkan ìsọmọlórúkọ níjọ́ tẹ́ bá ń kó jáde.
Tí ìkómọ yẹn, tí bàbá tẹ́ sọ yìí, àwọn náà ṣe ìkómọ fún tiwọn yẹn o.
Wọ́n ṣe é, èmi ṣáà kì í ṣe pé mi tí gbọ́njú ńgbà náà. Àmọ́ ní ìwọ̀nba bémi ṣe súnmọ́ wọn, tí wọ́n dẹ̀ ń fẹ́ kí bàbá tèmi kó wá jókòó ti nǹkan yẹn nítorí àwọn ò bí ọmọkùnrin, ọmọbìnrin kan ṣoṣo ni wọ́n bí. Wọ́n dẹ̀ ń fẹ́ kí bàbá tèmi, gẹ́gẹ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ bàbá tèmi sí, wọ́n fẹ́ kí ó jẹ́ àwọn ni wọ́n máa wá jogún àwọn nǹkan wọ̀nyẹn. Alákọ̀wé dẹ̀ ni bàbá tèmi, ọlọ́pàá ni. Ṣé ẹ mọ̀, ó jìnnà síra wọn. But tá a bá gbọ́lidé tí wọ́n máa ń kó àwa lọ ńgbà yẹn, èmi máa ń sábà jókòó tì wọ́n. Gbogbo ìgbà yẹn ni wọ́n ti ń wò pé bí ìwọ ò bá tiẹ̀ ṣe, ṣebí ọmọ ẹ̀ kan ní wá ń jókòó tì mí, wọ́n ń fi mí mulẹ̀ nídìí nǹkan yẹn.
Wọ́n fi yín mulẹ̀
Nídìí ẹ̀, so èmi ò mọ̀. Nígbà tí mo wá dàgbà ni mo tó mọ̀ pé àṣé bẹ́ẹ̀ ni.
Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ fi wá wò pé àṣé bẹ́ẹ̀ ni?
Ọ̀rọ̀ tó Ọ̀rọ̀ tó gùn ni.
Ìtàn máa wà nídìí ẹ̀.
Kódà ó kún nǹkan tí mo fi kọ̀wé iṣẹ́ agbófinró sílẹ̀. Bẹ́ẹ̀ ni, tí mo fi wá jókòó, tí mo fi ń ṣiṣẹ́ àgbẹ̀, tí mo dẹ̀ ń sin adìyẹ, tí mo ń sin ẹja, tí mo dẹ̀ tún ń wí pé ẹni tí a bá rí pé ó yẹ ká ṣe ìrànlọ́wọ́ fún lórí ọ̀rọ̀ pé ká mú eléyìí mọ́ eléyìí, a tún máa ń ṣe.
Ẹ yíwọ́ padà yìí. Ẹ ṣàlàyé ìtàn yẹn gangan, bó ló ṣe ṣẹlẹ̀.
Ẹ sáà ń fẹ́ tiwọ́ bọ̀ mí lẹ́nu lórí ẹ̀.
Torí ẹ wà nídìí Ẹ sọ káwọn èèyàn fi lè kẹ́kọ̀ọ́.
Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹ́ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ míì máa ń wà personal.
Ok, kò wù yín láti sọ.
Kì í ṣe pé ṣe rí, tá a bá sọ̀rọ̀ ọ̀pọ̀lọ́ ní tá a bá sọ̀rọ̀ débi ìrù, ó ní ká fò ó. Àmọ́ ńgbà tí ọ̀rọ̀ dé ojú ẹ̀, nípa ìwádìí àwọn tó tún nímọ̀ nígbà náà, mo sì wà nínú iṣẹ́ agbófinró, àwọn ni wọ́n là wá lọ́yẹ̀. Bàbá tó bí mi sì wà láyé ńgbà náà. Wọ́n ní kí n pè wọ́n wá, a dẹ̀ lọ pè wọ́n. Wọ́n á béèrè lọ́wọ́ wọn pé, "Ah, kí ló dé? Kí ló òòṣà wo ló wà nílé yín tí ẹ jẹ́ kó ọmọ yìí ó gbé sọ́dọ̀?" Kò sí òòṣà kan nílé wa ju wípé ọmọ ìdílé onífá ni wá. Ìgbà wo dẹ̀ ni a ti tún ń gbé ọ̀rọ̀ onífá dé àìrọ̀. Bàbá yẹn ní nǹkan tóun bá sọ, òun mọ nǹkan tóun ń sọ ni. Torí bàbá tí mò ń sọ yìí nígbà náà, inú yàrá kan báyìí ló máa ń wọ̀. Tó bá á gba orúkọ yín, á gba orúkọ ìyá yín, tó bá ti wọnú yàrá yẹn, ohun tó bá jáde tó bá sọ fún yín, bẹ́ẹ̀ ni.
Confirm.
Ah, confirm ni o. Ah, confirm ni. Later ní nígbà tó wá sọ, ó ní kí bàbá mi kó ronú sí o. Ní bàbá mi wá pé, yàtọ̀ fún ẹ̀gbọ́n ìyá àwọn tí ó ní ọ̀sán yìí, àwọn ò dẹ̀ rò pé ìyẹn jẹ́ òòṣà ìdílé kan àbí nǹkan kan. Wọ́n wá ní pé nígbà tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀, ń pé bàbá yẹn ń kọ́? Wọ́n ní bàbá ti kú pẹ́. Wọ́n ní ọ̀sán yẹn ń kọ́? Wọ́n ní ó wà ní abúlé ńbẹ̀ pé kò sẹ́nìkan tó kí lẹ́nìkan fẹ́ fi ṣe. Wọ́n ló dáa. Ń pé ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, pé ẹ lọ síbẹ̀. Ń pé ọmọ yìí gangan òun ni kó wọnú ibi tí kíní yẹn wà kó lọ gbé. Lóòótọ́, látìgbà tí bàbá ti kú, kò sí ẹnìkan tó tó wọ yàrá ibi tí kinní yẹn wà.
Kò sẹ́nìkan tó tó wọ yàrá ibi tí kíní yẹn wà.
So mo wá lọ gbé e, mo wá ṣe nǹkan tí wọ́n ní ká ṣe nígbà náà, mo wá lọ gbé e. Nígbà mo tún gbé e tán, mo kàn gbé e sínú cupboard ńbẹ̀. Àwọn ẹ mọ̀, mo sì wà nínú iṣẹ́ agbófinró, mo kàn wò pé well, mo sá kàn gbé bẹ́ẹ̀ ní tèmi, mi ò yà sí. Èmi tí ń tòótọ́, transfer dé ní 1997. So wọ́n ṣe gbé mi lọ sí ilẹ̀ Haúsá nìyẹn. Inú mi ti wá dùn pé tó àdúpẹ́ o. Èèyàn máa bá ẹ máa ṣe ti yín ní ìsàlẹ̀ ńbí o, àwa ti lọ sí òkè ọya o, lọ sọ́hùn. Ìgbà tí mo wà lọ́hùn yẹn, headquarters ni mo ti ń ṣiṣẹ́ ní ìlú ibi tí mo wà. Èmi tí ń tòótọ́, nígbà ó máa tó bí ọdún kan tí mo wà ńbẹ̀, kinní kan wá bẹ̀rẹ̀ sí ṣe mí ní ìsàlẹ̀ ikùn báyìí. Ó wá di pé wọ́n ní kí n lọ fún surgical operation ní state hospital ibẹ̀. Commissioner agbófinró ìlú yẹn wá sọ fún mi pé à irọ́ o, pé kànràn yẹn kóun fún mi ní casual leave pé kí n lọ sílé. Èmi tí ń tòótọ́, mọ́tò ọlọ́pàá yẹn náà ni wọ́n fi gbé mi láti ọ̀hún. Ní ìdájí a kúrò ní ọ̀hún ní aago 6, a dẹ̀ dé ilé ní aago 8. Ìgbà tí mo dé Abẹ́òkúta, tí mo wọ inú ilé mi, inú yàrá mi báyìí, inú pálọ̀ mi, mo sì ń rent ilé ńgbà náà ni o. Mọ́jú ijọ́ yẹn, nǹkan kan ò ṣe mí mọ́.
Nǹkan kò ṣe yín mọ́.
Ó dàbí pé nǹkan kò ṣe mí rárá tẹ́lẹ̀ ni. Nǹkan tí wọ́n refer fún surgical operation, ó dàbí pé nǹkan kan ò ṣe mí.
Kí ló dé? Láì lo nǹkan kan. Well, no problem. Ṣé ẹ rí i pé àpẹẹrẹ kan tún nìyẹn? Ó dáa. Nígbà tí à ń bá a lọ, tá à ń bá a bọ̀ títí títí, mo wá kọ̀wé, mo fi iṣẹ́ sílẹ̀ pé n bá ti gba gratuity mi, pé màá lè máa wá nǹkan míì ṣe ní pẹ́pẹ̀pẹ́. So kí gratuity tó Kó tó dé, à ń wá ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, but pẹ̀lú ẹ̀ náà, awọ ò kájú ìlù.
Tó tó dé.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ nígbà tí ó wá tó àwọn àkókò kan, ìyá kan wà, ìyá yẹn máa ń ta àgúnmu nígbà tí mo ṣì wà ní ìsàlẹ̀ ńbí ní iṣẹ́ agbófinró. Ìyá yẹn tó bá kiri lọ, tó bá kiri bọ̀, tó bá ti ní àwọn customer ní ìgboro, á wá fi ọ̀rọ̀ lọ̀ mí pé à, nítorí ó mọ̀ pé mò ń yíwọ́ dànù iṣẹ́ agbófinró náà. Á wí pé nǹkan báyìí, nǹkan báyìí, màá wá júwe nǹkan tí wọ́n bá fẹ́ lò fún ẹni yẹn, màá júwe ẹ̀. Ìyá yẹn ló wá bá mi pé, "Ah ah, nígbà mo ti fi iṣẹ́ ọlọ́pàá lẹ̀, kí ló dé tí mi kúkú máa ṣe ẹ̀yìn ká yíwọ́ dà nǹkan kan nígbà tí mo mọ nǹkan yìí?" Àmọ́ ní mi fẹ́ ṣe. But nígbà ó yá tí mo bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ àgbẹ̀ nǹkan kan gbogbo mọ́ra wọn yẹn náà ni mo náà bẹ̀rẹ̀ sí ronú pé, ah, bóyá kí n máa ṣe nǹkan yìí o. Gba ìjọ́ mo kọ́kọ́ decide pé mo fẹ́ máa ṣe, tí mo lọ fún èrè tí mo lọ gbé yẹn, tí mo fún un ní àwọn nǹkan tó yẹ kí n fún un. Àárọ̀ ọjọ́ kejì, customer ló jí mi wípé àwọn ní case kan.
Ah ah.
Ẹni yẹn mo forúkọ bò láṣìírí nítorí agbófinró lòun náà ńgbà náà.
Ẹ dẹ̀ lè má sọ case yẹn tẹ́ bá
Ó ṣáà náà ní case kan ṣá, wípé wọn ẹnìkan wá sọ fún un pé mo ní ṣẹ́rẹ̀ kan lọ́wọ́ nǹkan kan. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní èló, mo sọ iye ẹ̀ fún un. Ó ṣáà kówó fún mi. Ó wá ní à, kí n lè ráyè bóun ṣe nǹkan tí mo fẹ́ bóun ṣe yìí o, ó tún fún mi ní additional owó. Àrí mo sì ti jẹ gbèsè owó ilé ibi tí mo wà bíi 10,000 seven something, 750 nígbà lọ́dún náà lọ́hùn. Onílé ti lé mi pé kí n kúrò nílé òun. Ah, owó tí ẹni yẹn fún mi níjọ́ yẹn, pápápá, mo tẹ̀ ti ní ṣẹ́rẹ́ yẹn lé, mo sáré pa àkùkọ adìyẹ kan fún ṣẹ́rẹ́ yẹn. Mo lọ fi owó tó kù, mo fi wá ilé, mo fi kúrò ní inú ilé yẹn. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí, bí màmá yẹn, ìyẹn ìyá alágúnmu yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí mú customer wá Fún mi nìyẹn.
fún yín nìyẹn.
Yàtọ̀ fún ìgbà tí mo wà nínú iṣẹ́ agbófinró tó jẹ́ nǹkan tí wọ́n bá need, màá kọ́ wọn. So wọ́n á mú èèyàn wá. So bí a ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Kódà ilé tí mo kó lọ kò pé ọdún kan, ọdún kan kẹ̀, kò pọ̀ ọdún kan tí mo fi kọ́lé. Kò pé ọdún kan. Nínú àwọn tí màmá yẹn mú wá ni Ọlọ́run ṣe ìyanu, ni wọ́n béèrè pé, ah, ṣé mo ti nílẹ̀? Mo ní mi ní. Ẹni yẹn dẹ̀ mú owó wá fún mi ní ọdún náà lọ́hùn, 50,000.
50 thousand.
So 50,000 tó mú wá fún mi lọ́dún náà lọ́hùn, mo ralẹ̀ nínú ẹ̀, mo dẹ̀ ṣe foundation ilé tẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn nínú ẹ̀ nígbà náà.
Kò dẹ̀ ń ṣe ọmọdé owó ńgbà náà.
Ṣe foundation, mo wá mú ìyàrá kan, mo kọ́ sókè, mo kàn ibẹ̀ ni mo rọra kó ẹrù mi tí mo bọ́ sí. Ibẹ̀ ni àdúgbò ibi tẹ́ ẹ bá mi yìí látọdún náà lọ́hùn.
Tó ti wá di ìlú ńlá báyìí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́.
So ìdí yẹn tó fi jẹ́ pé ẹni bá sọ pé kò sí, kò rí ìrírí nípa ẹ̀ ni.
Tó bá rí i.
Á mọ̀ pé ó wà. Ẹ wá wò, kì í kúkú ṣe pé bóyá mò ń lò ó.
But torí pé ó kàn wà ní kàtá yín yẹn.
But nítorí pé ó wà lákàtà mi pẹ̀lú nǹkan tí mò ń gbé bá pé, ah, eléyìí, àkókò yẹn bá tó, à á fún un ní nǹkan tó ó tán. Nígbà tẹ́sìn dẹ̀ ti dé náà, a tún fi gap díẹ̀díẹ̀ sí i. So irú yẹn ń sìn, ẹ mọ̀, that's why tó jẹ́ pé kò sí nǹkan tá a gbọ́dọ̀ máa condemn ara wa fún ní Ilẹ̀ adúláwọ̀.
ilẹ̀ adúláwọ̀.
Ká máa condemn ara wa yẹn kò ó dẹ̀ ṣe iṣẹ́ ẹbí ni nǹkan yẹn ń ṣe ni. Question tó yẹ kẹ́ ẹ bi mí nìyẹn pé ṣé wọ́n ẹ gbọ́, ṣé ìkà ni àwọn Ni wọ́n fi ṣe ni, ṣé kà ni?
Wọ́n fi ọ̀sanyìn ṣe? Ṣé kà ni?
Ṣé rí ìwà kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn bí mo ṣe wà lórí ìjókòó yìí nísìnyí, ìwà inú mi ọ̀tọ̀, tiyín nísìnyí ọ̀tọ̀. Bí n bá sọ kinní kan fún yín nísìnyí, á yà yín lẹ́nu ní pé láti ìgbà tí mo ti délé ayé, mi ì mu atare wípé kí tèèyàn bàjẹ́ rí. Mi ì mu rí, mo máa ń fi ń sìrègùn fọ́lọ́run. Now, ẹ wo Baṣọ̀run Gáà nígbà ayé ẹ̀. Ṣé mọ̀ pé ìwà inú ẹ̀ ìwà ìkà ni? Ǹjẹ́ ọṣẹ oṣólẹ̀ tí oníṣègùn ẹ̀ ṣe fún un, ṣóun ló ní kó mú àgbọ̀nrín tó ṣe ọmọ ọba kó dúnbú ẹ̀ fún oògùn oṣólẹ̀ tó oníṣègùn ṣe fún un? Rárá o. Ẹran àgbọ̀nrín iná lóníṣègùn sọ pé àwọn nídìí ẹ̀jẹ̀ láti fi po ọṣẹ o.
Ó wá lu agbọ́n yẹn.
Ó wá ṣé mọ̀ pé ìwà ìkà tó wà nínú ẹ̀ nìyẹn. So ìyẹn ni ó fi ń jẹ́ pé kí àwọn ẹlẹ́sìn míì kan máa condemn àwa oníṣẹ̀ṣe wípé èèyàn ni wọ́n fi ń rúbọ, èèyàn ni wọ́n fi ń ṣe. Rárá o. Ó dáa, èèyàn ṣàṣìṣe má ṣe, obìnrin ẹni ó lọ ṣe àìtọ́ tí ò yẹ kó ṣe, ó wá délé, bó ṣe ń dé lọ̀sán yìí tí gómìnà kan kó tó wọlé lọ̀sán yìí tí sọ pé ìyàwó ẹ̀ máa rìnrìn kùnrin kan o. Á ní màá mà sọ kinní kan o. Á ní màá sọ sẹ́ẹ̀. Á ní òun á sọ. Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ? Ṣé orí ìyá alágbájá ó máa rìnrìn kùnrin kan o. Á sọ ibi tó lọ, á sọ nǹkan tó lọ ṣe ń bẹ̀, á sọ. Bẹ́ẹ̀ náà ni kẹ́nìkan jalè àbí kó mú nǹkan kan, tán bá dé iwájú ẹ̀, bá jẹ́ ọ̀sán yìí gangan, á wí o pé ẹni báyìí ló ṣe nǹkan báyìí.
Dà, ṣé ọ̀sanyìn, ṣé n tó bá ti ṣẹlẹ̀ nìkan ló máa ń rí tó máa ń sọ ni, àbí ó lè sọ nǹkan tí ó ti ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú?
Ó máa ń sọ èyí tó lè ṣẹlẹ̀ níwájú náà. Ìdí rèé tó bá sọ pé nǹkan kan báyìí máa ṣẹlẹ̀ o, lágbájá, kò ṣọ́ra ẹ o, àwọn kan ń bọ̀ o, nǹkan tí wọ́n mú bọ̀ yẹn, má gbà lọ́wọ́ wọn o. Tó bá ti sọ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé kì í ṣe pé nǹkan yẹn ti ṣẹlẹ̀, ó sọ àsọtẹ́lẹ̀ fún Pé má gbà á o, báyìí ni kó wí, báyìí ni kó wí o, tàbí kó yẹra fún wọn.
Lọ́jọ́ iwájú.
Ó ti sọ àsọtẹ́lẹ̀. Kì í ṣe past ló sọ yẹn, ó sọ future nìyẹn.
Sọ ohun tó máa ṣẹlẹ̀ níwájú.
So ó lè sọ future, ó sì lè sọ past.
Ó dáa, ọ̀sanyìn wọ́n fi ń béèrè ọ̀rọ̀. Ó ń sọ ọ̀rọ̀ pé okay o, bóyá olówó ẹ̀ ó lè bá a sọ pé nǹkan báyìí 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 báyìí, àbó dìgbà tó olówó ẹ̀ bá tó lọ béèrè nípa ẹ̀ kó tó bá olówó ẹ̀ náà sọ̀rọ̀ ńgbà míì?
Ṣé rí, ọmọ lè má débẹ̀ o, kó pè ẹ́ lọ́hùn tí kì í ṣe pé o lọ sọ́dọ̀ ẹ̀, o lọ mú ṣẹ́rẹ́ ẹ̀ omi tó dẹ̀ máa pè ẹ́. Láńgbájá o, lẹ́sẹ̀kẹsẹ̀ bá ti dún lọ́hùn yẹn, ẹni tó jẹ́ olówó ẹ̀ á sáré lọ bẹ̀. Á dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ nǹkan tó bá fẹ́ sọ. So kò dìgbà tí o bá dé díẹ̀ kó tó di pé o sọ̀rọ̀.
Ó dáa, ọ̀sanyìn àti Ifá, ṣé ìyàtọ̀ wà nínú méjèèjì àbí kò sí?
Ìyàtọ̀ tó wà nínú ẹ̀ ò ju wípé, ṣé mọ̀ pé Ifá a máa dá ọ̀pẹ̀lẹ̀ ni, tàbí ká dá ikin, tàbí ká dá 16 la máa kì í, la máa sọ ìtàn, la máa sọ tó rọ̀ mọ́ nǹkan tí ẹni yẹn tó wà níwájú wa yẹn tó bá wá.
dá ọ̀pẹ̀lẹ̀
But ọ̀sanyìn, nǹkan tóun máa sọ lẹ́sẹ̀kẹsẹ̀ bíi Awíkonko lójú ọlọ́rọ̀ ni.
Á là á hàn nísìnyí lẹ́sẹ̀kẹsẹ̀ pé nǹkan báyìí ó ṣe báyìí lẹ́sẹ̀kẹsẹ̀. Kì í ṣe pé òun fẹ́ sọ̀tàn. Kò tí ì yé yín nísìnyí pé à ẹ̀yìn adífá fún kinní kan, ó wí báyìí, ó wí báyìí. Á sọ ọ́ direct ní pé lágbájá ó ṣe báyìí. Ìyẹn ni ìyàtọ̀ tó wà ńbẹ̀. Àmọ́ at the end of the day náà, ṣe mọ̀ pé méjèèjì náà ń túmọ̀, ó ń túmọ̀ nǹkan tí kò yé èèyàn ni, tó ṣókùnkùn síyàn, méjèèjì ń túmọ̀ ẹ̀ náà ni.
Nǹkan ni. Ó dáa, kí wá nìdí táwọn èèyàn fi máa ń lo Ifá ju Ọ̀sanyìn lọ?
Very good. Ṣe rí Ifá, ó dàbí ẹ̀sìn wa ní ilẹ̀ Oòduà ni. Ẹ̀sìn ni, ìjọsìn, ìlànà ìjọsìn náà ni Ifá. Ẹ ti understand mi? Ṣé mọ̀ irú ìsìn ká bímọ nísìn, ká wá fẹ́ dá àkọsẹ̀jayé ẹ̀, Ifá la máa dá. Ifá ló máa sọ gbogbo ìrìn àjò ẹ̀.
Ọ̀sanyìn ò lè sọ.
Ṣé rí ohun tó yẹ Ọ̀sanyìn wà fún, ó ti yàtọ̀ sí ohun tí à ń fi Ifá ṣe o.
Ṣèbí àwọn méjèèjì jọ ń sọ nǹkan kan kan ni.
Wọ́n sọ, àmọ́ mo sọ fún yín pé Ọ̀sanyìn ó máa bí Awíkóńkó lójú ọlọ́rọ̀ ni. But nísìnyí bíi pé ká mú òkò, ká fi ọwọ́ jùkò pẹ̀lú ká fi rọ́bà ká fi ta òkò.
Ìkan jù kan.
Ṣé mọ̀ pé ìkan máa jù kan, ìkan máa rìn jù kan lọ? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ifá.
Pé Ifá rìn ju Ọ̀sanyìn lọ.
Pẹ̀lú Ọ̀sanyìn. Ọ̀sanyìn á sọ fún ẹ nísìnyí pé nǹkan báyìí ṣẹlẹ̀ nísìnyí, ó ṣe báyìí, ó ṣe báyìí, àbí lágbájá àwọn kan ń bọ̀ o, máa ṣe báyìí pẹ̀lú wọn. But Ifá máa jẹ́, ó máa sọ̀rọ̀ fún yín. Ifá ó máa sọ̀rọ̀ fún yín débi wípé gbogbo ìrìn àjò ilé ayé ẹ̀dá á ṣàlàyé ẹ̀, iṣẹ́ tẹ́niyẹn ó ṣe, irú ìyàwó tó yẹ kó fẹ́, gbogbo ipa tó yẹ kó máa tọ̀ nílé ayé, Ifá máa yànnàná ẹ̀ fún un. Tó bá jẹ́ pé ó yẹ kó irú ẹni bẹ́ẹ̀ kó tẹfá, Ifá á jẹ́ kó mọ̀, á dẹ̀ sọ fún un pé ó máa tẹfá o. So bí nísìnyí kéèyàn ní bí broad knowledge, bí ká máa ṣe mathematics, ẹ jẹ́ kí n fi yẹn ṣe mọ̀ pé ordinary maths wà, additional maths.
Further mathematics.
Further mathematics, additional maths làwọn ń pè nígbà yẹn. So further mathematics. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ifá àti Ọ̀sanyìn, bíi pé ordinary maths then further maths, ìyẹn additional maths, pé bẹ́ẹ̀ ni Ifá jẹ́. Wọ́n á yànnàná ẹ̀, á yànnàná ẹ̀, á jẹ́ kó broad. Tó ti yé yín sí, bẹ́ẹ̀ ni ó jẹ́. Ìyẹn ní àpẹẹrẹ tí mo ṣe pé kéèyàn fi ọwọ́ ju òkò pẹ̀lú kéèyàn mú rọ́bà kó fi ta òkò.
Àwọn àlàyé yín ó ń yé wa, ṣùgbọ́n torí àwọn míì, màá fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ délẹ̀délẹ̀ dáadáa. Ṣé n tẹ́ ń sọ báyìí ni pé àkọsẹ̀jayé wọn bá déwájú Ọ̀sanyìn kò ní sọ nǹkan kan?
Rárá o, kì í ṣe pé kò ní sọ nǹkan kan. No, rárá, kì í ṣe pé kò ní sọ nǹkan kan. Òun kàn lè sọ briefly, be short something, kó kàn pé, "Ah, ọmọ yìí, ah, ọmọ ológo ni o, ẹ máa tọ́jú ẹ o." Ṣe mọ̀ pé ó ti yàtọ̀ sí Ifá wá pé, "Ah, ọmọ táwọn ń wò yìí, ah, ọmọ yìí ó máa lókìkí o, àmọ́ kò gbọ́dọ̀ fẹ́ obìnrin pupa o. Tó bá sì tó bọ́mọ yìí bá ti ń tó bí ọmọ ọdún báyìí báyìí, ẹ mú kúrò nílùú ibi tí a bí i sí o, ẹ mú lọ sí ìlú òdìkejì o. Torí ìjà kan á fẹ́ ṣẹlẹ̀ tí ó máa kọdí òkìkí ọmọ yìí o." Tàbí kí Ifá sọ further ẹ̀ pé kó ní, "Ah, ọmọ yìí, ìlú òkèèrè ni ó ti níyì ju ìlú abínibí ẹ̀ lọ o, ibẹ̀ lòkìkí ẹ̀ ó ti kàn ó." Ṣé mọ̀, ẹ jẹ́ kí n fún yín ní example lórí méjèèjì yẹn ni pé irú nísìn, irú Ọ̀sanyìn, bí ká máa lo handset, a máa sọ pé network ò dáa. Network lè lọ, ó lè tún padà because àlìjọ̀nú ni. Àlìjọ̀nú ni, bí afẹ́fẹ́ ni.
So network yẹn, ẹ lè máa sọ̀rọ̀ lọ nísìnyí o, kí Ọ̀sanyìn máa bá yín sọ̀rọ̀ lọ, kó kàn sọ pé kó kàn dákẹ́ lọ gbárí ohun tí nígbà tó máa máa padà dé again, ohun tẹ́ ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó lè kúrò lórí ẹ̀ pátápátá, kó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan míì tó máa tún bẹ̀rẹ̀ sí bá yín sọ.
Pọ́sanyìn máa ń ṣiṣẹ́ bẹ́yẹn.
Ó lè kúrò lórí nǹkan tó ń bá yín sọ bọ̀ tẹ́lẹ̀, á kàn tún bẹ̀rẹ̀ sí sọ nǹkan míì. Ó lè máa sọ̀rọ̀ lọ nísìnyí o, ẹ máa sọ̀rọ̀ lọ lórí wípé bóyá láńgbájá ló mú nǹkan báyìí o, nǹkan kan o, tó kó ti sọ pé láńgbájá mú nǹkan báyìí o, kò tí ì sọ nǹkan tó mú yẹn, àbí I mean, kó sọ pé láńgbájá mú, òun ló mú o, ṣé àwọn pé kò sọ nǹkan tó mú, ó kàn sọ pé nǹkan tẹ́ ń wá yìí, òun láńgbájá ló mú. Ó kàn lè dákẹ́, kẹ́ ẹ máa pè kó má dáhùn mọ́. Ó lè dé nísìnyí kó ní mo máa fẹ́ sọ̀rọ̀ kan o, àní bí mo ṣe jáde lọ nísìn, mo rí ìyá láńgbájá níbi tí òun àti ìyá láńgbájá ti ń sọ̀rọ̀ láńgbájá. Ó ti kúrò ní orí nǹkan tẹ́ ẹ.
Á ti divert yín wá bòmíì.
Tó ń nǹkan kẹ́ ẹ fà á padà, kẹ́ ẹ máa fà á padà pé nǹkan báyìí báyìí tá a béèrè nǹkan, á máa sọ ìtí Ìyẹn ló máa máa bẹ̀rẹ̀ sí sọ lọ.
ó wà lọ́kàn ẹ̀ náà.
So because àlìjọ̀nù ni, so weather ni a fẹ́ lọ, a fẹ́ bẹ́ẹ̀ tí Ifá, ẹ fẹ́ jókòó, ẹ fẹ́ máa yànnàná ẹ̀ ní kọ̀ọ̀kan ni. Kì í ṣe àlìjọ̀nù ní Ifá, àlìjọ̀nù ní Ọ̀sanyìn.
Kí wàá ní Ifá tí ì bá ṣe àlùjọ̀nù, kí la lè pe òun?
Ifá ó jẹ́ nǹkan tí a lè sọ pé bíi àkọsílẹ̀ tó jẹ́ pé bí additional maths tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, 1 + 1 = 2. Then 1 + 1 ó lè má jẹ́ two ní further maths exactly. Bí then bí 1 + 1 ò sì ṣe jẹ́ two nínú further maths yẹn, ṣé wọ́n máa explain ẹ̀ tó dẹ̀ máa at the end of the day mọ̀ pé kì í ṣe two. Bẹ́ẹ̀ gan gẹ́gẹ́ ni Ifá rí ń tiẹ̀.
Tọ́ ọ̀rọ̀ wá rèé báyìí o. Ó dáa. Ṣé bẹ́ẹ̀ ṣe wá padà tẹ́ ẹ̀ ń ṣe ti ìṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ń yíwọ́ padà yìí, ẹ ti kábàámọ̀ pé ẹ ṣe?
Mi ì kábàámọ̀ ẹ̀ rí.
Kí nìdí?
Because Ọlọ́run ń gbà fún mi ni. Mi rò pé ah, mi ń kábàámọ̀ ẹ̀ rí, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ń kábàámọ̀.
Àmín.
So nítorí Ọlọ́run ń gbà fún mi. Mi rò pé mo fẹ́ sọ pé nǹkan báyìí náà ni ó jẹ́ bí òkè ìṣòro. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rí òkè ìṣòro.
Àmín.
Because gbogbo nǹkan kan ṣo wá ni o. Kí ó ní ẹ̀ ń gbọ́, kéèyàn ní free mind, má ro ibi síyàn láyé. Má tiẹ̀ rò pé akitì láńgbájá bàjẹ́. Nídìí nǹkan kí nǹkan tó wù kéèyàn máa ṣe. Téèyàn ò bá ti ní yẹn lọ́kàn, téèyàn ò dẹ̀ ń kẹ́yìn à ń ṣe mí, láńgbájá ló ń ṣe mí, tàmẹ̀dò ló Tí ò bá ti sí yẹn, téèyàn ní free life, free mind, nǹkan yẹn máa máa lọ dáadáa, I'm telling you.
Ń ṣe mí, tàmẹ̀dò ló ń ṣe mí.
Téèyàn ò dẹ̀ lójú kòkòrò.
Wọ́n ṣojú
When you are contented with what God gives you, kò sí wàhálà fún yẹn. Bẹ̀tí ibi tó bá ti ń ṣe ojú kòkòrò, tó ń háì àwọn èèyàn wípé ah, láńgbájá ṣebí àjọ jẹ́ set kan náà ni, ló sì ti wá ṣe bá level tọ́lọ́run fi kálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ṣebí a jọ bẹ̀rẹ̀ ni.
Kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò ṣe fún àfẹnibá ní pé tòun ò tó. Ṣẹ́rí bí Ọlọ́run bá mo ṣe analysis kan jọ́ kan, mo wo bàbá kan ó ń fọ́ òkúta, mo á jókòó, mo ń wò wọ́n, mo lọ bá wọn, a jọ ń sọ̀rọ̀, mo á wò wípé pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe tedious work yẹn, ó dẹ̀ ń wà okay pẹ̀lú wọn.
Pé inú wọn ń dùn pẹ̀lú ẹ̀.
Wọn feel ẹ̀, I'm telling you, wọn feel ẹ̀.
Wọ́n ríro.
Wọn ríro. Èló ni wọ́n dẹ̀ fẹ́ gbà at the end of the day? Bóyá bí 1,500 àbí 2,000. Then that 1,500 or 2,000, tí wọ́n bá ní ọmọ mẹ́fà ńlé, ó tún máa wà happy, ó dẹ̀ máa tó wọ́n jẹ mu. Ẹ̀ wá lè wá compare ẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ bíi senator tí ó lè fọ́kúta?
Ẹlẹ́.
Ẹni tó wà ní House of Rep tí ó lè fọ́kúta?
Rárá.
Nítorí tó bá fọ́, á yọ ọ́ lẹ́nu.
Kò ní lè dìde. Tó bá tẹ̀ gbé hammer, sledge hammer yẹn kan yóò gbà báyìí, kò ní lè dìde kọ́.
Ìdí ló tiẹ̀ mú lọlẹ̀.
Wọ́n máa lọ ìlú òyìnbó, wọ́n á lọ treat ẹ̀, nítorí ibi tí level ibi tó lọ ń gbé sí nìyẹn. Yóò ti yé yín sìn, ibi tó lọ ń gbé bàbá tí à ń sọ yìí sí náà ni ó dẹ̀ máa wà suitable fún, kò ní ní lára.
Ṣé ẹ rò pé irú bàbá yẹn kò wú kó náà dàbí senator ni?
Ẹ ṣé rí, ó lè má wo, I'm telling you. Bẹ́ẹ̀ ìdí nìyẹn tó jẹ́ pé àwọn ìyá kan, àwọn bàbá kan tí wọ́n wà lóko, tẹ́ ẹ bá lọ gbé wọn kúrò lóko yẹn, tẹ́ ẹ gbé wọn wá sí inú ìyá kan, tẹ́ ẹ jẹ́ kí wọ́n máa lọ oko yẹn, kí wọ́n máa lọ, kí wọ́n máa bọ̀, á ní ṣe ti fẹ́ ẹ ti lówó màálù.
Wọ́n ó Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi nǹkan kún ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ yín. Ẹnìkan ń bẹ ní àdúgbò wa, ọ̀nà ibẹ̀ ò dáa, side apá ibì kan ó kékeré náà ni wọ́n da ọ̀nà àdúgbò wa, ṣùgbọ́n ó kékeré kákàndé ká wọnú Ibi ibẹ̀ yẹn torí ó fẹ́ close.
ibẹ̀ yẹn.
Tí mo bá sọ fún yín pé lára àwọn tí wọ́n wà ńbẹ̀, wọ́n ní kí wọ́n dáwó kán lè kí gbogbo wa ṣe ọ̀nà Ibẹ̀.
ibẹ̀ yẹn.
Ẹnìkan sọ pé òun ò ní í dá owó o. Wọ́n ní kí ló dé?
Kí ló wá dé?
Ah, torí mọ́tò ni àti torí gbogbo àwọn èèyàn tó ń wọlé tó ń jáde pé kó lè rọrùn. Ó ní òun ò ní mọ́tò. Ah, lọ́la ńkọ́, Ọlọ́run lè ṣe mọ́tò fẹ́yìn náà, àdúrà kọ́ lọ́n ra mọ́tò fẹ́yìn náà. Ó lóun ò lè ra mọ́tò. Ah, ọmọ tiẹ̀ ńkọ́? Tó bá yá sí náà, ọmọ tiẹ̀ náà bá bẹ̀rẹ̀ sí gbé mọ́tò wálé. Ó láwọn ọmọ tòun ò ní ra mọ́tò. Ibẹ̀ mo ti bẹ̀rù pé so a sì lè rí irú ẹ̀ nínú ayé. Ó ní mi ṣe lè jiyàn pẹ̀lú àlàyé ọ̀rọ̀ yìí.
Ẹni yẹn ti go too far, nítorí tó fi tún sọ pé àwọn ọmọ tòun ò lè ra mọ́tò.
Mọ́tò, ó sì kọ́lé bẹ́ẹ̀ o.
Àdúrà kan ṣo tèmi kan máa ń sábà fẹ́ gbà jù, òun ní pé káwọn ọmọ mi kan má gbójú lé ogún mi, kán má gbójú lé nǹkan tèmi, pé tèmi jẹ́ kitchen lẹ́gbẹ̀ẹ́ èyí táwọn ọmọ mi bá ṣe.
Àdúrà ńlá.
So but ibi tí n bá fi ṣe orírun yẹn, wọ́n má jẹ́ kó parun. Wọ́n máa wá kàn renovate ẹ̀ pé, ah yes, ilé bàbá wa rèé. Wọ́n máa renovate ẹ̀ kí ibẹ̀ yẹn má parun. Àmọ́ àdúrà burúkú ni kẹ́ ẹ máa gbàdúrà pé ẹ̀kọ́ lélẹ̀ dọ́mọ. Ah ah. So làtúnyìn pé level tẹ́ ẹ wà yẹn lẹ fẹ́ kọ́mọ yín wà.
Wà.
Ah, irọ́ o, Èmi náà, bọ́mọ mi bá lọ ìlú òyìnbó tó ń lọ ra lé sọ́hùn tó ń gbé ọ̀hún, ìdùnnú mi ni o, àdúrà mi gbà ni. Mọ̀ṣá owó tó bá ń rí kó máa ṣáàdì pé ibi tí mo tèmi ń gbé yẹn, kó má kíbẹ̀ yẹn má ṣàti parun. Kódà tólú ẹ̀ bá dàgbàdàgbà tó pẹ̀yìn dà, kíbẹ̀ yẹn sì máa exist. Bóyá jẹ́ wọ́n fi rent ni, wọ́n lè fi rent o. Àmọ́ ṣá pé kí wọ́n máa gbé bẹ̀ kó wá, àìrọ̀ o, level yẹn èèyàn gbọ́dọ̀ máa gbàdúrà ẹ̀ fọmọ. But irú ìtí bàbá yẹn ń sọ yẹn tó ní ọmọ òun ò ní rọkọ yẹn, ìyẹn ò dáa, kò dáa tó.
Ṣé ẹ mọ̀ pé èrò ọkàn ẹ̀ ló sọ?
Ó ti wò wípé level tó ń wà náà lọmọ òun gbọ́dọ̀ wà. No, nínú ayé à ń upgrade ni. Wọ́n ní tí ọwọ́ èèyàn ò bá láàyàn, abẹ́ èèyàn gbọ́dọ̀ láàyàn. Báwo ni abẹ́ èèyàn ṣe fẹ́ láàyàn? Ṣe bọ́mọ èèyàn ni náà ni abẹ́ tá à ń sọ nípa èyí, ọmọ tó bí. So òun ló gbọ́ bí àdúrà wa náà ní pé káwọn ọmọ wa kí wọ́n jù wá lọ ní gbogbo ọ̀nà. So that's the only thing.
Tọ́, ah, ọ̀rọ̀ rèé nípa ọ̀sán yìí o. Ṣe rí, a tún sì máa mú wá lọ́jọ́ iwájú jù báyìí lọ nínú àwọn ìbéèrè míì tá a tún sì máa béèrè nípa ọ̀rọ̀ ọlọ́sàn yìí dé. Ṣùgbọ́n ẹ̀yin náà máa ní àwọn ìbéèrè kan lọ́kàn yín, torí pé ó jẹ́ ẹ̀rọ tẹlifíṣàn tẹ̀ ń wò, ó ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ kọ, ẹ lè kọ sí comment section yẹn, ká mọ ìbéèrè yín, ká mọ èrò yín náà pẹ̀lú. Ẹ sì tún lè kàn sí wọn láti béèrè ìbéèrè lọ́wọ́ tiwọn gan ló ní tààràtà tàbí ní nǹkan bá wọn sọ. Màá fẹ́ kí olóyè Yunus Odùṣínà kí wọ́n pe nọ́mbà wọn síta fáwọn èèyàn, kẹ́ ẹ sì dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́.
Okay. Lẹ́ẹ̀kan sí i, torí ní gbogbo ìgbà ni bàbá wa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló máa ń sábà sọ pé ká fi orúkọ wa àti nọ́mbà wa síta. Ìfẹ́ tẹ́ ní sí wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín o.
Ẹ̀yin tí ẹ dẹ̀ ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, tẹ́ ẹ dẹ̀ tún ń tẹ́tí sí i, ìfẹ́ tẹ́ ẹ ní sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, Olódùmarè á máa nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Lágbára lọ́wọ́ Elédùmarè. Òkè òkè báyìí ni ẹ mú ru sí, òkè òkè náà lẹ́ẹ̀ mọ́ lọ o.
Àmín.
Lágbára lọ́wọ́ Ẹlẹ́dàá. Now, orúkọ tèmi òun náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Titun lábẹ́òkúta. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi òun Náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ mà ṣe púpọ̀ o.
Tọ́ ọ̀rọ̀ rèé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ má gbàgbé Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé. Àwọn ilẹ̀ oko wà, ilẹ̀ fún ilé gbígbé wà lóríṣiríṣi. Ṣé ti Ṣìmáwá la fẹ́ sọ ni, ṣé torílẹ̀ òkò ni, ṣé ti Abẹ́òkúta ni, àti káàkiri gbogbo ibi tí ilẹ̀ Isnad Homes and Properties wà. Ẹ kàn sí wọn lónìí, ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nínú ìpolongo yẹn, nítorí pé lásìkò tá a wà yìí, mo fẹ́ sọ nǹkan kankan. Àti bẹ̀rẹ̀ okòwò, dá iléeṣẹ́ lẹ̀, bẹ̀rẹ̀ tí ó mọ̀ mú nǹkan wá, ó ti ń di èyí tó le koko ní Nàìjíríà lásìkò tá a wà yìí. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ téèyàn lè kówó lé lórí tí ò ní jẹ́ ká àbámọ̀, ó ní ọ̀rọ̀ ilẹ̀ o àti ilé, nítorí pé àsìkò ń bọ̀ nígbà tí èèyàn máa wò títí tí ò bá nílẹ̀ tàbí nílé tàbí nílẹ̀ oko, yóò fẹ́ẹ̀ jẹ́ ká àbámọ̀. Àsìkò náà ń bọ̀, ẹ dè é torí ẹ ralẹ̀, ó lè jẹ́ tilẹ̀ oko. Tó bá jẹ́ pé ẹ fẹ́ kí wọ́n máa bá yín fi ṣiṣẹ́ ọ̀gbìn ni, àwọn ìlànà wà tí wọ́n gbé gbà. Ẹ pé nọ́mbà tó wà nínú ìpolongo ọjà yẹn, nípa bẹ́ẹ̀ wọ́n ṣàlàyé ẹ̀ fún yín lọ́rìn kíni wọ́n tẹ́ẹ̀tún máa jèrè látòrí ilẹ̀ tẹ́yìn fúnra yín kówó ara yín rà. Kódà bẹ́ẹ̀ ṣe wà lókè òkun, ẹ lè máa gbowó látòrí ilẹ̀ tẹ́yìn fúnra yín tún rà, kó tó wá di pé ẹ lò fún un tó bá wù yín. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.